Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Mi ò rò pé mò ń fàágùn tí mo bá sọ pé gbogbo ìgbà tí mo bá ṣàròyé pé mo lè máa dí ẹ̀mí mímọ́ lọ́wọ́ ṣíṣe nǹkan kan nínú ayé mi tí ó fẹ́ ṣe, àti pé bóyá àwọn áńgẹ́lì ń dúró ní ẹ̀gbẹ́ kan tí wọ́n kàn ń rò pé ó kàn wù mí pé kó o dákẹ́ nítorí pé mò ń gbìyànjú láti ràn ẹ́ lọ́wọ́. Láàárọ̀ yìí mo máa kọ́ ẹ̀kọ́ kékeré kan tí gbogbo wa máa ní òye rẹ̀. Kò sí ẹni tó máa ní ìrújú. Ẹ lè má nífẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n ẹ ò ní ní ìrújú nípa rẹ̀. Àti pé gbogbo ènìyàn ló nílò rẹ̀. Inú mi ń dùn láti wàásù eléyìí lónìí nítorí pé ó máa ràn mí lọ́wọ́ gidigidi. Ṣé ẹ mọ̀ kò pọn dandan kí gbogbo nǹkan tí a bá gbọ́ jẹ́ nǹkan tuntun, ó kàn ní láti jẹ́ nǹkan fún ìsinsìnyí ni. Ó ní láti jẹ́ nǹkan tí ó wà fún ìsinsìnyí. Torí náà mò ń pe ẹ̀kọ́ tí òní ní múra sílẹ̀ fún ọ̀pọ̀. Mélòó nínú yín ló fẹ́ràn ọ̀pọ̀? Ó dáa. Ṣùgbọ́n ní tòótọ́ ìwàásù yìí jẹ́ nípa ká má máa ṣàròyé. Mo fi pamọ́ sábẹ́ àkọlé yẹn. Nítorí pé tí ẹnikẹ́ni bá fẹ́ ra ẹ̀dà eléyìí tó bá yá, ẹ ò ní ìrà tákọlé rẹ̀ bá jẹ́ má ṣe àròyé. Tí mo bá kọ ìwé kan lórí má ṣàròyé, ó kàn máa jẹ́ ìfàkókòṣòfò ni. Ṣùgbọ́n mo lè kọ ìwé kan lórí ẹ múra sílẹ̀ fún ọ̀pọ̀ ẹ̀yin ará mi òhú. Ó yẹ kí ẹ rí bí ẹ ṣe ní ọ̀yàyà tó nígbà tí mo sọ pé mò ń kẹ́kọ̀ọ́ lórí ìmúrasílẹ̀ fún ọ̀pọ̀. Torí náà lákọ̀ọ́kọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sísọ nǹkan kan fún yín láti inú ìwé àkọsílẹ̀ mi láti ọdún yìí. Lọ́jọ́ 22 ní oṣù kìíní, ọ̀rọ̀ àròyé yìí wá sínú ọkàn mi. Torí náà mo kọ àròyé sílẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run sọ̀rọ̀ sí ọkàn mi pé ṣọ́ra fún àròyé. Ó máa ń dín agbára odi ààbò rẹ kù. Àwọn áńgẹ́lì máa ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Sọ ọ̀rọ̀ náà kí o sì túbọ̀ ní ìrírí ìrànlọ́wọ́ wọn. Ìyìn, ìmoore àti ọpẹ́ máa ń túbọ̀ fún wa ní okun. Ó sì máa ń túbọ̀ tú ìrànlọ́wọ́ àwọn áńgẹ́lì sílẹ̀ àti ti ẹ̀mí mímọ́. Inú mi máa ń sábà dùn nígbà tí Ọlọ́run bá fún mi ní irú ìránnilétí báyìí nítorí pé ṣíṣàròyé jẹ́ nǹkan tí a máa ń ṣe láìròtẹ́lẹ̀ ní gbogbo ìgbà tí a bá ní ìnira. Ṣùgbọ́n tí a kò bá ní ṣe àròyé, a máa ní láti mọ̀ọ́mọ̀ ṣe ni. A ò ní láti gbìyànjú ṣíṣàròyé, ṣùgbọ́n a ní láti gbìyànjú láti má ṣe àròyé. Mélòó nínú yín ló gbà bẹ́ẹ̀? Kì í sì ṣe pé a ò ní nǹkan kan láti ṣàròyé nípa. Àní gbogbo wa la ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a lè ṣàròyé nípa bóyá ní ojoojúmọ́ gan. Ṣùgbọ́n mi ò lérò wípé a mọ bí ó ṣe léwu gidi tó láti ṣàròyé. Ṣé mo kàn lè bẹ̀rẹ̀ nípa sísọ fún yín wípé ẹ ò lè ṣàròyé wọnú ọ̀pọ̀ yín? Kì í ṣe bẹ́ẹ̀ ṣe lè rí gbà nìyẹn. Lẹ́yìn ọjọ́ mẹ́ta, ọjọ́ 25 oṣù kìíní, nítòótọ́ ọjọ́ 26 oṣù kìíní ni. Lánàá nígbà tí mò ń rìn, Ọlọ́run fi ọ̀rọ̀ ọ̀pọ̀ sí inú ọkàn mi. Ó wá sí inú mi bí iná. Mo ní ìgbàgbọ́ pé mo gbọ́dọ̀ sọ àsọtẹ́lẹ̀ ọ̀pọ̀ sórí iṣẹ́ ìránṣẹ́ wa àti ayé wa lọ́nàkọnà sì rèé. Ìyẹn kan ẹnikẹ́ni tí ó bá jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọ̀pọ̀ ní ibi gbogbo, ẹ̀mí tí a gbàlà, àtinúdá, agbára, ọ̀yàyà, ẹ̀rín púpọ̀ sí i. Mò ń sọ nǹkan kan fún yín, màá túbọ̀ ní ọ̀pọ̀ ẹ̀rín ní ọdún yìí. Ìṣúná, ìlera, àlàáfíà, ojú rere, mo sì ní àkójọpọ̀ tó gùn tó sì tóbi. Ṣùgbọ́n mo mọ̀ wípé mo gbàgbọ́ pé Ọlọ́run sọ̀rọ̀ nípa títúbọ̀ ṣe àkíyèsí sí ju tẹ́lẹ̀ lọ. Nípa ṣíṣàròyé, mi ò sì rí ara mi gẹ́gẹ́ bí ẹni tó ń ṣàròyé púpọ̀ báyìí. Mo máa ń ṣe é tẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣà ń gé e kúrò, ó ń gé e kúrò, ó ń gé e kúrò. Ní gbogbo ìgbà tí mo bá sì bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀ lọ díẹ̀díẹ̀ tí mo sì tún ń kùn díẹ̀díẹ̀, màá tún gba ọ̀rọ̀ tuntun nípa kí n má ṣàròyé. Torí náà mélòó nínú yín ló lè lo eléyìí lónìí? Ó lè ràn yín lọ́wọ́. Kò sí ìdí kankan fún ẹnikẹ́ni nínú ilé yìí láti má na ọwọ́ sókè. Àmín. Nítorí pé ohun tí ó rọrùn jùlọ ní ayé láti ṣe ni. Nítorí náà mo mọ̀ wípé Ọlọ́run sọ ọ̀rọ̀ yẹn fún mi nípa kí n má máa ṣe àròyé. Nítorí pé ó fẹ́ fún wa ní ọ̀pọ̀. Gbogbo wa lóòótọ́. Ṣùgbọ́n mi ò ní ṣe àròyé wọnú ọ̀pọ̀ mi lọ. Bí mo bá ṣe mọ oore sí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa mú ọ̀pọ̀ wá sínú ayé mi. Báyìí orin Dáfídì orí 103 ẹsẹ̀ 20. Ó ṣé Olúwa fún ọ̀rọ̀ rẹ tòní.
Ẹ yin Olúwa pẹ̀lú ìtara ẹ̀yin áńgẹ́lì rẹ̀. Ẹ̀yin alágbára tí ẹ̀ ń ṣe ìfẹ́ rẹ̀, tí ẹ sì ń fi etí sí ọ̀rọ̀ rẹ̀. Torí náà orin Dáfídì orí 103 sọ wípé àwọn áńgẹ́lì ń fetí sí ohùn ọ̀rọ̀ Ọlọ́run. Mélòó yín ló mọ̀ púpọ̀ nípa Bíbélì láti mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ẹ ní àwọn áńgẹ́lì tí a yàn fún yín? Àwọn áńgẹ́lì tó ń ṣọ́ni. Àwọn áńgẹ́lì. Mo gbàgbọ́ pé yàrá yìí lónìí kún fún àwọn áńgẹ́lì. Àní mo kàn gbà yẹn gbọ́ ni mo gbàgbọ́ pé wọ́n ń tẹ̀lé wa lọ síbikíbi. Mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní láti ronú nípa eléyìí díẹ̀ sí i. Àti pé ṣùgbọ́n a lè tú ìrànlọ́wọ́ wọn sílẹ̀ nínú ayé wa nípa jíjẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa mímoore àti dídúpẹ́. Nítòótọ́ sì rèé, a máa ń dènà ìrànlọ́wọ́ wọn nígbà tí a bá ń kùn tí a sì ń ṣàròyé, tí a sì ń wá ẹ̀bi pẹ̀lú gbogbo nǹkan tó yí wa ká. Torí náà, mo jẹ́ onígbàgbọ́ gidi nínú sísọ ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò tiẹ̀ ní àkókò láti sọ fún yín bí sísọ ọ̀rọ̀ Ọlọ́run jáde síta lórí ayé mi àti ìdílé mi, iṣẹ́ ìránṣẹ́ mi ṣe ti ràn mí lọ́wọ́ tó ní àwọn ọdún yìí. Àní àwọn èsì tí mo ti rí gbà kàn jẹ́ nǹkan ńlá ni. Nípa kíkàn sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde, dípò kí n kàn ṣáà máa jókòó káàkiri kí n sì máa sọ bí ó ṣe ń ṣe mí. Ìyẹn ò sì túmọ̀ sí pé mi ò kì í bọ́ sí agbègbè tí kò tọ̀nà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n sì sọ̀rọ̀ púpọ̀ nípa bí ó ṣe ń ṣe mí. Torí pé mò ń ṣe o. Ṣùgbọ́n mo ti kẹ́kọ̀ọ́ nínú àwọn ọdún tó kọjá, mo dẹ̀ sì tún ń kẹ́kọ̀ọ́ sí i. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run fún mi ní ẹ̀rù ọlọ́wọ̀ tí ó ní ìlera nípa ṣíṣàròyé. Torí náà jẹ́ kí n kàn sọ wípé mo gbàgbọ́ pé ṣíṣàròyé jẹ́ ẹ̀ṣẹ̀. A kàn máa dúró fún ìṣẹ́jú kan láti jẹ́ kí ìyẹn wọnú wa. Àwọn nǹkan kan wà tí a ò kàn lè kánjú sọ. Kí ló dé tó fi jẹ́ ẹ̀ṣẹ̀? Mo kàn ń sọ bí ó ṣe rí lára mi ni. Bíbélì sọ pé ohunkóhun tí kì í bá ṣe nípa ìgbàgbọ́ jẹ́ ẹ̀ṣẹ̀. A ò sì kì í ṣàròyé nípa ìgbàgbọ́. Nítòótọ́ a ò retí kí Ọlọ́run fìdáhùn sáwọn àròyé wa. Báyìí nǹkan tí Ọlọ́run sọ fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn rèé. Mo sì fẹ́ sọ fún yín. Joyce, tó bá máa ṣàròyé nípa ohunkóhun nígbà náà má yà wulẹ̀ gbàdúrà nípa rẹ̀. Ẹ má ṣe àgàbàgebè. Tẹ́ bá fẹ́ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ẹ ronú nípa ìyẹn tí a bá máa ṣàròyé nípa ohunkóhun. Nígbà náà ẹ yá má wulẹ̀ gbàdúrà nípa rẹ̀. Fílípì orí 4 ẹsẹ̀ 6. Ẹ má ṣe jẹ́ kí ohunkóhun dààmú yín. Ṣùgbọ́n nínú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ yín, ẹ máa fi àwọn ìbéèrè yín síwájú Ọlọ́run pẹ̀lú ọpẹ́. Pẹ̀lú ọpẹ́, ẹ máa fi àwọn ìbéèrè yín síwájú Ọlọ́run. Kò sọ pé pẹ̀lú ṣíṣàròyé o. Pẹ̀lú ọpẹ́ ni. Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 16 dé 19. Ẹ máa yọ̀ nínú ìgbàgbọ́ yín, ẹ sì máa dunnú tọkàntọkàn nígbà gbogbo. Ẹ máa gbàdúrà láìsinmi. Ẹ gbàdúrà pẹ̀lú sùúrù. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Ohunkóhun yòówù tí ipò yín ìbá jẹ́. Ẹ kún fún ọpẹ́ kẹ́ ẹ sì dúpẹ́. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run. Èyí ni ìfẹ́ Ọlọ́run. Èyí ni ìfẹ́ Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù fún yín. Ṣé ẹ mọ̀, mo gbàgbọ́ pé Ọlọ́run fi hàn mí ní ìgbà pípẹ́ sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọ́n fẹ́ mọ̀ kí ni Ọlọ́run yàn fún ayé mi? Kí ni Ọlọ́run yàn fún ayé mi? Mi ò mọ nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe. Kí ni Ọlọ́run yàn fún ayé mi? Ṣùgbọ́n tí a bá kàn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí a mọ̀, bíi dídúpẹ́ nínú ohun gbogbo, nígbà náà ìyẹn máa ṣílẹ̀kùn bákan fún Ọlọ́run láti fi ìyókù rẹ̀ hàn wá ní àkókò tiẹ̀ àti ní ọ̀nà tirẹ̀. Ṣé ẹ mọ̀ nígbà tí ẹ ò bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe nínú ipò kan, ẹ ṣáà kàn máa ṣe nǹkan tí ẹ mọ̀ ọ́n ṣe. Eléyìí tí ń ṣe dídúpẹ́ nínú ohun gbogbo àti nínú ipòkípò. Ẹ ṣáà gbìyànjú láti wá nǹkan tó dáa nínú rẹ̀. Ẹ sì sọ yẹn jáde, ẹ má máa da omi tútù sí àwọn tí ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ lọ́kàn. Ẹsẹ̀ 19 ló sọ bẹ́ẹ̀. Ẹ má máa da omi tútù sí àwọn tí ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ lọ́kàn, kò ṣáà kàn lọ sórí àkọ́rí tuntun lójijì o. Ó sọ pé ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nípa Kristi Jésù fún yín. Ẹ má paná ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹ sì mọ nǹkan tó túmọ̀ sí láti paná ẹ̀mí mímọ́, láti dá a dúró, láti rìn mọ́lẹ̀ tàbí dí i lọ́wọ́. Torí náà, mi ò rò pé mò ń fàágùn tí mo bá sọ pé gbogbo ìgbà tí mo bá ṣàròyé, Pé mo lè máa dí ẹ̀mí mímọ́ lọ́wọ́ ṣíṣe nǹkan kan nínú ayé mi tí ó fẹ́ ṣe. Àti pé bóyá àwọn áńgẹ́lì ń dúró ní ẹ̀gbẹ́ kan tí wọ́n kàn ń rò pé ó kàn wù mí pé kó o dákẹ́ nítorí pé mo ń gbìyànjú láti ràn ẹ́ lọ́wọ́. Àmín. Báyìí, ṣé ẹ mọ̀ ẹran ara? Ṣíṣàròyé ń yani lẹ́nu nítorí pé mi ò mọ̀ bóyá ẹ ti rò ó wò, ṣùgbọ́n tí ẹ bá dá wà fúnra yín, tẹ́ ẹ dá wà fúnra yín, ẹ ò kì í ṣàròyé. Nígbà táwọn èèyàn bá wá nìkan ni. Ìdí sì ni wípé a fẹ́ kí ẹnìkan káàánú wa. Kò sì ní ràn wá lọ́wọ́ o. Mo ní gbogbo àwọn ìṣòro wọ̀nyí, ìkan nínú àwọn ìṣòro mi tó sì tóbi jùlọ ni wípé mo máa ń káàánú ara mi ní gbogbo ìgbà. Mo káàánú ara mi nítorí pé a fipá bá mi lò pọ̀ ní kékeré, mo káàánú ara mi. Torí mi ò ráyè láti lọ sí iléèwé girama, mo káàánú ara mi. Torí ìṣẹ́lọ́pọ̀ agbára mi máa ń yọ́ gíní. Àní mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdí, ṣé mọ̀ ìdí tí mo fi lè káàánú ara mi. Àmín. Àti pé orí mi ò máa bínú gidi. Bóyá nǹkan kan ò lọ dáadáa, màá bínú gidi, màá sì wá fẹ́ kí Déèfù káàánú mi. Òun sì, mo rántí pé ó wò mí, ó sì sọ fún mi pé mi ò ní káàánú rẹ o. Kì í ṣe nǹkan tó nílò nìyẹn. Yéè! Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, òótọ́ ló sọ o. Nítorí níwọ̀n ìgbà tí a bá ń rí ẹnìkan tí ó ń gbà wá níyànjú nínú ìkáàánú ara wa, nígbà náà ò ní láéláé ní agbára ká sì jáde kúrò nínú rẹ̀. Ká sì ní ohunkóhun tí kò bá ti ṣẹlẹ̀ sí mi, mo lè borí rẹ̀ nípasẹ̀ Kristi. Tí ẹ bá sì gbọ́ púpọ̀ nínú àwọn ẹ̀kọ́ mi, ẹ ti máa gbọ́ tí mo sọ wípé ẹ ò lè máa káàánú ara yín kí ẹ sì ní agbára nígbà kan náà. Nítorí náà mo ti rí wípé tí mo bá dá wà nínú yàrá fúnra mi, mi ò kì í kùn, mi ò sì kì í kérora. Kí n sì ṣàròyé, ṣùgbọ́n tí ẹnìkan bá wọlé wá. Ní àárọ̀ àná mo wà lórí ẹ̀rọ kẹ̀kẹ́ irin. Mo ti kọ́kọ́ wà lórí kẹ̀kẹ́, mo wá wà lórí kẹ̀kẹ́ irin. Mo ti fẹ́ẹ̀ dé ibùsọ̀ márùn-ún, mo sì ti ń làágùn, ojú mi ti pọ́n kankan. Ọkàn mi ń lù gbìgbì. Àti pé mo kàn ń ṣe eré ìdárayá mi. Déèfù rìn wọlé. Mo sì rí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dàbí. Ah. Phew. Orí mi ò. Ọlọ́run kàn jẹ́ kí n mọ̀ báyìí, ẹ tẹ́tí gbọ́ mi. Ó kàn gbìyànjú láti jẹ́ kí ẹran ara rẹ gba àkíyèsí ni. Ó kàn gbìyànjú láti jẹ́ kí ẹnìkan sọ wípé, "Ah, ìyàlẹ́nu ńlá ló jẹ́ o." Ó kàn ṣáà ń ṣiṣẹ́ kárakára, ìyàlẹ́nu ńlá ló jẹ́ o. Ẹ̀yin ẹ ṣáà ṣàkíyèsí ẹ̀. Ẹ máa rí pé tẹ́ bá dá wà nínú yàrá fúnra yín, ẹ ò ní kú tàbí ṣàròyé. Ṣùgbọ́n orí mi ò, tí ẹnìkan bá wá síbẹ̀, ìtàn mìíràn ni ìyẹn jẹ́ o. Fílípì orí 2 ẹsẹ̀ 14 àti 15. Mo nífẹ̀ẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, mo nífẹ̀ẹ́ wọn. Ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú, bẹ́ẹ̀ ni ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ìyẹn náà kan àwọn nǹkan yín. Ṣé ẹ lè nu ilé yín láì ní ìkùnsínú? Ẹ̀yin ọkùnrin, ṣé ẹ lè gé koríko láì ní ìkùnsínú? Ṣé ẹ lè wakọ̀ nínú súnkẹrẹ fàkẹrẹ láì ní ìkùnsínú? Ṣé ẹ lè lọ sílé ìtajà oúnjẹ láìkùn nípa bí àwọn nǹkan ṣe wọ́n tó? Ibí yìí ti dákẹ́ jù fún ìrọ̀rùn o. Báyìí ẹ rí ìdí tí ìwé tí àkọlé rẹ̀ jẹ́ Ṣíṣàròyé ò ṣe lè tà. Ṣùgbọ́n a ò sọ̀rọ̀ nípa ṣíṣàròyé láàárọ̀ yìí o. À ń sọ̀rọ̀ nípa mímúra sílẹ̀ fún ọ̀pọ̀. Ṣé rí? Inú wa dùn fún ìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? À ń múra sílẹ̀ fún ọ̀pọ̀. Báyìí mi ò sọ fún yín wípé ẹ ò ní ìdí láti ṣe àròyé o. Ṣùgbọ́n mò ń sọ fún yín wípé kò ní ṣe wá láǹfààní kankan rárá. Torí náà eléyìí jẹ́ nípa jíjáfáfá tó láti ran ara wa lọ́wọ́ láti dé ibi tí a fẹ́ dé. Torí ṣé ẹ mọ ìtumọ̀ ṣíṣàròyé? Apá kan ìtumọ̀ ṣíṣe àròyé jẹ́ láti wà. Màá bá àwọn tó wà lẹ́yìn ibí yìí sọ̀rọ̀. Ṣé ẹ ò kàn kórìíra rẹ̀ tí ẹ bá wà lẹ́yìn ibẹ̀ yẹn tí gbogbo ènìyàn sì pa yín tì? Mo máa fi iyè sí yín. Àmín. Láti wà, láti dúró mọ́júmọ́. Ìwé ìtumọ̀ ọ̀rọ̀ mìíràn ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ṣàròyé? Wọ́n sì rìn gbèrègbèrè káàkiri nínú aṣálẹ̀ fún 40 ọdún. Jésù yin Ọlọ́run lógo lórí àgbélébùú, ó sì jíǹde nínú ipò òkú.
Lọ́nà kanà sì rèé tí a bá fẹ́ ronú nípa ìjìyà wa àti bóyá a lè yàgò fún ṣíṣàròyé tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹnikẹ́ni níbí rántí pé Jésù ṣàròyé lórí àgbélébùú? Tàbí ní ọgbà Gẹ́símánì? Tàbí nígbàkigbà tí a dalẹ̀ rẹ̀ tàbí pàtì? Tàbí lò báṣubàṣu? Rárá, kò ṣàròyé rí. Ẹ wò, máa gbàdúrà fún yín tí ẹ bá máa gbàdúrà fún mi. Ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú tàbí ṣíṣàròyé tó lòdì sí Ọlọ́run. Bíbélì ti Amplified sọ pé tó lòdì sí Ọlọ́run. Torí náà sí mi ó kàn dàbí ẹni wípé Ọlọ́run máa ń gbá eléyìí mú ni. Ẹni ẹ mi ò ṣàròyé nípa Ọlọ́run tààrà, mo kàn ṣàròyé nípa ipò mi ni. Ṣùgbọ́n ṣé a gbàgbọ́ pé Ọlọ́run ló wà ní ìṣàkóso? Mo kàn rò pé Ọlọ́run ló wà ní ìṣàkóso ìbùkún mi ni, kì í ṣe eléyìí o. Kí ẹ lè jẹ́ báyìí, eléyìí ní apá tí mo fẹ́ràn, kí ẹ lè jẹ́ ẹsẹ̀ 15 Fílípì orí 2. Kí ẹ lè jẹ́ ọmọ Ọlọ́run tí kò lẹ́bi, tí kò sì ní àléébù, ọmọ Ọlọ́run tí ó pé, ọmọ Ọlọ́run tí kò ní ẹ̀bi, láì ní àbùkù, láì ní ìbáwí, láàárín àwọn ìran tí ọ̀nà wọn wọ́, tí ìwà wọn sì ti bàjẹ́. Láàrin irú àwọn ènìyàn wọ̀nyí ni ẹ̀ ń tàn bí ìmọ́lẹ̀ ìràwọ̀ àti iná tó ń tàn kedere nínú ayé. Nítorí náà, ṣé mò ń rí ìyẹn dáadáa? Ṣé ó ń sọ ní tòótọ́ wípé tí ẹ bá kàn lè jáde sí inú ayé láì ṣàròyé? Òun nìyẹn, tí ẹ bá kàn lè jáde sí ibẹ̀ yẹn, kẹ́ ẹ sì lo gbogbo ọjọ́ láì ṣe àròyé. Nígbà náà ẹ̀yin ará, ayé rí rúdurùdu débi wípé ẹ kàn máa dàbí ìmọ́lẹ̀ kedere yìí ní inú gbogbo òkùnkùn biribiri tí ó ń lọ ní inú rẹ̀. Ṣé ẹ sì mọ nǹkan? Eléyìí jẹ́ nǹkan tí a lè ṣe. Mo sọ lálẹ́ àná pé gbogbo onígbàgbọ́ ló ní iṣẹ́. Tí ẹ bá sì fẹ́ ní ọjọ́ ìgbowó oṣù, ẹ yá tètè lọ ṣiṣẹ́ o. Ṣé àmọ́ nígbà tí gbogbo èèyàn bá jókòó káàkiri fún oúnjẹ ọ̀sán tí wọ́n sì ń ṣàròyé nípa iṣẹ́ wọn àti ọ̀gá wọn àti owó oṣù wọn àti àwọn ipò wọn, ẹ̀yin lè jókòó síbẹ̀ kẹ́ sì jẹ́ aṣojú Ọlọ́run láì ṣe ìwàásù kankan. Nípa kíkàn jókòó síbẹ̀ láì darapọ̀ mọ́ wọn. Kẹ́ẹ̀sì níṣẹ́ ẹ̀mọ́ àwọn nǹkan lè má wà ní pípẹ́ níbí, ṣùgbọ́n inú mi dùn pé mo ní iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọn ò ní iṣẹ́. Àmín. Ẹ lè sọ àwọn nǹkan láti yí ojú ọjọ́ padà láì máa dún bí ẹni tí ó gbé ẹ̀sìn lórí, tí ó máa ń sábà lé àwọn ènìyàn lọ. Torí náà mo fẹ́ sọ pé nínú ayé, ẹ má darapọ̀ mọ́ ayé, ẹ tayọ. Ẹ jẹ́ kí àwọn èèyàn máa wòye ìdí tí ẹ fi yàtọ̀. Ẹ jẹ́ kí wọ́n máa wòye ìdí tí ẹ fi ń dunnú. Ìdí tí ẹ ò kí fi ń ṣàròyé nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìdí tí ẹ ò fi bẹ̀rù nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yín. Ẹ má ṣàròyé nípa àwọn ọmọ tí ẹ gbàdúrà pé kí Ọlọ́run fún yín. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ má ṣàròyé nípa ọkọ yẹn tí ẹ bẹ̀ Ọlọ́run pé kí ó fún yín fún 20 ọdún. Tàbí ìyàwó yín. Orí mi ò mò ń sọ fún yín, a wà ní Florida lẹ́nujọ́ mẹ́ta yìí. A wà lórí ìpele 27. Mo wọṣọ oorun mi, mo sùn sórí ibùsùn. Ní iná ìtanijí bá ń dún nínú ilé yẹn. Wọ́n ti egbé pa nígbà tí iná ìtanijí dún. Torí náà mo ní láti gbé ara mi dìde. Mo pààrọ̀ aṣọ, a sì nílò láti rin àkàbà 27 sí ìsàlẹ̀. Báyìí ó máa wù mí láti dúró síbí kí n sì sọ fún yín wípé mo ṣe láì ṣàròyé. Ìdí tí mo ṣe ń wàásù fún ara mi lónìí nìyẹn. Tí ẹ ò bá nílò eléyìí, inú mi máa dùn láti kàn wàásù fún ara mi. Ṣùgbọ́n èmi àti Dave sọ wípé ẹ Ọlọ́run ṣeun pé a lè gun àkàbà 27 dé ìsàlẹ̀. Àmín. Ṣé ẹ rí nǹkan náà rèé? Nítòótọ́, mo sì. Mélòó yín ló ti wo eré sinimá Pollyanna níbi tí ó ti kópa nínú eré ìdárayá ìdùnnú? Mo mọ̀ pé fíìmù àtijọ́ ni, àwọn mẹ́wàá nínú yín, ìyẹn dára. Torí náà, mo kàn bára mi ṣe wọléwọ̀de. Ó dáa nígbà náà ẹ lọ yá Pollyanna kẹ́sì wò, fíìmù onídùnnú ni ó kópa nínú eré ìdárayá onídùnnú. Ohunkóhun yòówù tí ìbá sì ṣẹlẹ̀, ó máa ń wá ọ̀nà láti ní ìdùnnú. Mo sì rò pé eré ìdárayá tó dáa fún wa láti ṣe ni. Èṣù sì kórìíra rẹ̀ tí ẹ bá ṣeré ìdárayá onídùnnú. Nítorí pé ó ń lépa ayọ̀ wa ni, kò lépa nǹkan mìíràn tí a ní. Ó ń lépa ayọ̀ wa. Nítorí pé ayọ̀ Olúwa Sì rántí nǹkan tí mo sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo rò pé a ní láti padà sẹ́yìn ká sì rí lẹ́ẹ̀kan sí i. Ó dájú pé ẹ̀yin èèyàn máa fẹ́ kí ọwọ́ yín tẹ ìkan nínú àwọn ìwé àkọsílẹ̀ mi àbí bẹ́ẹ̀ kọ́ kí ẹ kàn. Orí mi ò, mo máa ń ti àwọn nǹkan wọ̀nyẹn pa ni. Mi ò fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ nípa gbogbo àwọn nǹkan mi títí tí màá fi kú. Síbẹ̀síbẹ̀ nínú ìsìn kejì mo máa ka apá kan fún yín nínú ìkan nínú àwọn ìwé àkọsílẹ̀ mi. Ẹ sì máa ṣubú sí ilẹ̀ẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀rín ni o. Ó panilẹ́rìn gidi. Mo sọ fún Ọlọ́run pé ó ṣe ọ̀yà jì láti sọ fún ẹ pé mò ń kúrò, mi ò lè tẹ̀síwájú. Ẹ ṣọ́ra fún àròyé ṣíṣe, ó máa ń dín agbára odi ààbò wa kù. Ayọ̀ ní agbára wa, ṣùgbọ́n ṣíṣàròyé máa ń mú wa rẹ̀wẹ̀sì. Báwo ni ti ìnira? Ǹjẹ́ a lè la ìnira kankan já? Láì ṣàròyé, ṣé a lè la ìdádúró kankan kọjá? Láì ṣàròyé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ burúkú yìí yá mi ní wèrè nígbàkigbà tí mo bá yí padà, níṣe ló máa ń pariwo tó máa ń pariwo tó máa ń pariwo. Ẹ ṣùgbọ́n ṣe bí ẹ̀yin lẹ máa ń sáré jáde láti lọ ra eléyìí tó bá ṣẹ̀ṣẹ̀ jáde nígbàkigbà tó bá jáde. Tí mo bá kún fún ìyìn, tí mo sì dúpẹ́, ìgbàkigbà tí mo bá sọ pé ó ṣeun Ọlọ́run, àwọn áńgẹ́lì máa lọ sẹ́nu iṣẹ́ nínú ayé mi. Ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ láàárọ̀ yìí nípa kì í kàn ṣe àwọn nǹkan tí wọ́n ń bani lọ́kàn jẹ́, bó tilẹ̀ jẹ́ pé ó dáa láti là wọ́n kọjá. Ṣùgbọ́n láti kàn là á já pàápàá, mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a ò ní ní àwọn ìṣẹ́gun ńláńlá àfìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní ní àwọn ìṣẹ́gun kéékèèké. Nítorí náà, kí ló dé tí ẹ ò kàn ṣe ṣe ìfarajìn kan? Kí ẹ ní kí Ọlọ́run ràn yín lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú líla ọjọ́ kan kọjá lọ́jọ́ kọ̀ọ̀kan. Tàbí bóyá ìlàjì ọjọ́ kan, tàbí wákàtí kan. Tàbí bóyá ẹ kàn lè gbìyànjú jíjáde nínú ilé ìjọsìn lónìí láì ní. Mo gbàdúrà lóòótọ́ wípé ẹ gbádùn ẹ̀kọ́ ti òní, mo sì ti ṣetán láti fún yín ní ìtọ́sọ́nà tó rọrùn. Torí náà ẹ rí dájú pé ẹ tẹ́tí gbọ́ mi dáadáa. Ìkan nínú àwọn ọ̀nà tí a fi lè múra sílẹ̀ fún ọ̀pọ̀ tàbí ìgbéga nínú ayé wa ní láti kún fún ọpẹ́ nípa ibi tí a wà. Ẹ má gbàgbé láti dúpẹ́ fún gbogbo nǹkan tí Ọlọ́run ti ń ṣe sílẹ̀ nínú ayé yín. Nígbà tí ẹ bá ń dúpẹ́, ó máa ń ṣẹ̀dá agbègbè ayọ̀, ayọ̀ sì máa ń fún yín ní agbára. Ẹ ṣọ́ra gidi wípé ẹ ò wọnú àròyé ṣíṣe lọ. Torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ó máa fún yín ní ìdààmú gidi ni. Ó sì máa mú yín dúró sí ibi tí ẹ wà gangan. Èmi náà sì nílò ìmọ̀ràn yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo máa ń bá ara mi nínú ipò ṣíṣàròyé àti ìkùnsínú. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan èmi àti Dave tiẹ̀ máa rán ara wa létí pé ṣé o mọ̀ ò ní láti ṣe àròyé, má ṣe àròyé. Mo sì máa ń gbàdúrà ní ojoojúmọ́ pé Ọlọ́run máa ràn mí lọ́wọ́ láti má ṣe àròyé nítorí pé gbogbo wa ni a ní ìbùkún. Mo sì mọ̀ pé ó ṣeéṣe kí ẹ ní ìṣòro nínú ayé yín bí gbogbo àwọn ẹlòmíràn ṣe ní. Ṣùgbọ́n ẹ kíyèsára wípé ẹ ò kàn wo àwọn ìṣòro yìí lásán tí ẹ ò sì wo àwọn ìbùkún yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.